Mo wà ní prógráàmù tí wọ́n ti ní Ṣèyí Mákindé sọ pé òun ó kéde ẹni tí yóò bá di gómìnà, tí ó dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ní January 2026. Báńkò ṣe wí.
Bó ló ṣe wí?
Ó ṣeun. Bàbá wa Rasheed Ládọjà máa ń bẹ lórí ìjókòó ńjọ́ náà, àwọn àgbààgbà ìlú ń bẹ lórí ìjókòó. Ọ̀rọ̀ gómìnà, àyàn gómìnà, àyàn gómìnà, Ṣèyí Mákindé ó ní tẹríba púpọ̀. Ó ní tẹríba púpọ̀, kò sọ bẹ́ẹ̀.
Tí wọ́n ní Àbáṣe ọlọ́kọ̀.
Ó ní Àbáṣe ọlọ́kọ̀ má yọ bílbọ̀dù mi kó n sálẹ̀ àfa o. Àtàbáṣe ọlọ́kọ̀, èmi akéré, Ṣèyí Mákindé àti gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀, ọmọ ilé kan náà láti jọ dàgbà sálẹ̀ àfa.
Pé tó bá di January, àwọn ó sọ ẹni tí ẹ tún gbé bẹ́ẹ̀ o.
Àmọ́ pé politics ni wọ́n À á sọ picture tí wàá gbé síbẹ̀, à á sọ fún un.
Wọ́n ní èṣù.
Àbáṣọ ọlọ́kọ̀. Fi signboard mi sílẹ̀ nísàlẹ̀ àfáà níbi tó wà o.
Ṣe é rí lálẹ́ ẹjọ́ yẹn, èmi àti gómìnà àtàwọn kan jókòó, mo wá béèrè lọ́wọ́ rẹ̀ pé, "Ah, gómìnà, ṣé kò tí ì yá jù ní ìsìn láti mọ ọlá máa jọ ní gbogbo wa náà láàjọ jókòó rò wò? Ah, gómìnà wọlé àfẹ́ yàn nípìnlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ PDP tírú àwa yóò ní mọ̀?"
Ṣé ọmọ PDP lẹ́yìn ni?
Ṣé mi? Bẹ́ẹ̀ ni, PDP ni mí. Ẹgbẹ́ PDP, bàbá PDP. Bàbá Ṣèyí Mákindé.
Bàbá PDP ni. Ó ti dà báyìí.
So ó ti da àjọsọ. So rí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wí, àwọn APC, àwọn PDP, APC ní opposition wa. Opposition wọn strong torí pé wọ́n lọ́mọ oyè náà tó ti dìbò rí, tí wọ́n ti du gómìnà rí, tí ọ̀bọ sí wọn lọ́wọ́. Èrò Sàràfà Àlì, sẹ́nitọ̀ ní ẹ̀sẹ̀ sẹ́ẹ̀nà ń gi lórí ni, àbí àbúrò wa Tẹ̀sí? Ṣé ẹ pè é tiẹ̀ bó o ní láwùjọ òṣèlú APC lọ́yọ̀ State, bí yẹn bá ń tara rẹ̀ jẹ́ lókù.
Pẹ̀ǹkẹ̀lẹ́ ńkọ́?
Pákó ní pẹ̀ǹkẹ̀lẹ́.
Báwo?
Pákó ní ohun ọkọ̀ à ń sọ̀rọ̀ àwọn olóṣèlú tó lè mèlú, ẹnìkan ṣoṣo tó lè tó mi kí ló kọ tí mo dá yìí, tó lè mí APC tìtìtì nínú bòtádì, pàápàá irú àwọn bíi Sẹ́nitọ́ Sàràfà Àlì, irú àwọn Teslim Fọlárìn, kò kọjá Ṣèyí Mákindé, kó sì dìbò mo ní kò sì gbégbé wọn gba gómìnà mọ́ ní 2027. So nǹkan bẹ, a gbọ́dọ̀ gbáradì.
Ẹ ní sùúrù o. Lọ́wọ́ nílẹ̀ tó mọ́ lónìí, gbogbo èèyàn ló mọ̀ pé ìró pẹ́ńkẹ́lẹ́ làwọn èèyàn ń gbọ́.
Góòlù gan.
Ọmọ Tinubu ni oní ó gba tíkẹ́ẹ̀tì 2027.
Ṣé Tinubu gangan nǹkan gba nǹkan èèyàn gbárí jọ, ebi ń pa àwọn èèyàn fa. Ah, ebi ń pa àwọn èèyàn gidigidi lù.
Ilé wa fi pe pẹ́ńkẹ́lẹ́ ń pákó.
Pákó ni wọ́n kàn rún wọn, kódà tí wọ́n bá ẹgbẹ́ kílókò ẹ̀ tí jẹ́ kílókò kọ́.
Di mínísítà.
Èèyàn jẹ́ mínísítà, sọmọ pé Pẹ̀ǹkẹ̀lẹ̀ technocrat ni. Alákọ̀wé pọ́nbélé ni, bẹ́ẹ̀ tú àpò rẹ̀ lè bá ₦20 mẹ́.
Kí ló dé?
Ọ̀làhùn pọ̀. Ìbábúrò mi ni.
Ẹ ti allegation tẹ fi ń kàn wọ́n yìí lágbára.
Ọ̀làhùn pọ̀ pé mo lọ́làhùn pọ̀. Ẹni tí ó bá ṣe gómìnà, ẹni tí ó ṣe gómìnà ní ọdún 7 sísìn, bí àwọn ọmọ yìí ti àbúrò wa yìí, Àwẹ̀ní olóyè ní Ìbàdàn, àbúrò wa tó wà ní Àkànrán yìí náà, Ìlàjì, bí a ṣe ń ṣe òun ní ọ̀kọ̀ọ̀kan máa ṣe nàrà àlù ó wà pé ìwọ lọ́kàn máa bọ̀. So kìí ṣe ẹni tẹ́ dọ́dọ̀ rẹ̀ tí ò ní fún yín bẹ́ẹ̀ bára star ìgò kan ẹ̀sánwó ẹ̀ ni, òun náà sì wà lórí ìjókòó gómìnà.
Business ló ń ṣe náà.
Báyìí fi ọ̀rọ̀ gómìnà lẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Kì í kàn Kó yíwà ẹ̀ padà. Irú ibi tó wà ń tó bá ti gba 500 ọmọ Ìbàdàn, ọmọ Ọ̀yọ́ State ṣiṣẹ́ kè burú jù. Àbí kílẹ̀ à ń wí lẹ́nu yìí?
Sọmọ Ìbàdàn nìkan ní bẹ́ẹ̀ Nàìjíríà
Àlọ́ ọmọ Ọ̀yọ́ State bíbí ló ti ibi ló fẹ́ ọlọ́sọ pé òun fẹ́ ṣe gómìnà, ìwọ lọ́sọ fún o.
À ń tà ń gbọ́ nìyẹn.
Ẹ̀ ń tẹ́ gbọ́ ẹ̀kọ́ wí bẹ́ẹ̀.
Adélábù mandate.
Fún kẹ́ni?
Adelabu support group.
Fún inú.
Ok, ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ẹ̀yin ọ̀dí kò rí bẹ́ẹ̀ ṣe ń wí o. So orí ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹgbẹ́ APC wọ́n ti fọ́ rẹ́kẹrẹ́kẹ́. Ẹgbẹ́ PDP sì wà lódìdí. Ọ̀dọ́ àwa ò ṣe bẹ́ẹ̀, àní ọmọ oyè bíi tiyín o. Àbá.
Bíi ti APC.
Àná APC wọ́n ní àwọn ọ̀tọ̀kùlú tí wọ́n ti dùrí, tí wọ́n ti ló kọ́ sọ pé kò síbi o ti lè dákọ̀ Ṣèyí ní ìsìnkọ́sẹ̀ ní tí ọmọ pé Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé. Tó bá jẹ́ pé àwọn gẹ́gẹ́ bí ààrẹ Tinubu bó ṣe ń ṣiṣẹ́, bí ó bá kó àwọn Lagos àmọ́ra tí wọn ò jẹ́sẹ̀ rí ọ yọ ọ̀rọ̀ òṣèlú àjọ ni ẹni da òun ní oko kì í ṣiṣẹ́ àṣedànù.
Àjọ ni.
Àjọ ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ n bá jáde ní ìsìn tí mo ní mo fẹ́ ṣe gómìnà, gbogbo wọn tí ó tẹ̀lé mi ó máa retí dáadáa látọ̀dọ̀ mi. Tí ó bá wa bọ́ sí mọ́, ẹni tó wọlé tí ó sì fún mi ní nǹkan kan, gbogbo wọn tó ń bẹ lẹ́yìn mi lè bí ọ̀pá.
Ṣóhun tẹ́ ń sọ ni wípé ọ̀rọ̀ tẹ́ ẹ ti ń sọ látẹ̀ẹ̀kan ni pé inú àwọn méjì tẹ́ ẹ kọ́ dákọ́ nu APC yẹn, tí APC ò bá ti fi wọ́n lẹ̀,
tí ó bá ti fi wọ́n lẹ̀, kò sọ̀rọ̀.
Ṣe ní Ṣèyí Mákindé sọ ni ó ṣe.
Yóò ṣe pẹ̀lú sùúrù.
Ṣèyí Mákindé ni ó fààyàn lẹ̀ tí ó rọ̀
Kò lè fà yọ àṣà fààyàn lẹ̀. Àjọ àdìjọ ro ni o, pẹ̀lú àgbààgbà Àbàdàn náà, àjọ ro àjọkòrò ni àwọn sì àfààyàn lẹ̀. Rárá o, kò kìí sọmọ tó yájú tó bá hùn. Rọ fanfa ni múlíkà ni.
Governor lè fààyàn tí ó rọ̀ pọ̀.
Rárá o, rárá o.
Governor Ṣèyí Mákindé is still the governor of Oyo State.
Yes, àbúrò mi ni.
Àwọn sì ni leader ẹgbẹ́ PDP lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
South West.
Ní South West.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí lè wá fẹ́ jọ máa fà ń bẹ̀?
Yọ a kó tébù ni, ìbá aráàlú ni ó dìbò. Àbí Ṣèyí sì ní kọ́lọ̀ ń ọba ní gba ọ̀rọ̀ rẹ̀ láṣẹ, òun náà ló ń fẹ́ ṣe president, fine. Bẹ́gbẹ́ ẹ bá ti fà kalẹ̀, good, màá tẹ̀lé.
Wọn ò láǹfẹ́ ṣe president o.
Kí ló wí?
Wọ́n ní pé tó bá jẹ́ pé ìyìn táwọn ṣe náà ní òpin, fine. Ńgbà wọn bí wọ́n léèrè, wọ́n ní pé àwọn ní kápá láti di tó bá wà wọ́n Nàìjíríà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní ṣé kò ní kápá ni? Ọmọ tí ń ṣe president Burkina Faso, Ṣèyí ń ṣẹgbẹ́ ẹ̀ ni. Ọmọ kì í ṣe èèyàn. Ẹ wo ṣe irú àwọn bàbá wa Awólọ́wọ̀ tẹ́ dákọ, àwọn àti bàbá wa Akíntọ́lá jà, wọn àjẹ́ kó affect progress ilẹ̀ Yorùbá. Yes, 276 fibre industries náà bàbá yẹn fi lẹ̀ tó kù ká àtààbọ̀ yìí. Bẹ́ẹ̀ ni sọmọ pé
èmi ṣe lérò pé tí irú gómìnà Ṣèyí Mákindé bá jáde ní 2027 pé àwọn fẹ́ ṣe ààrẹ, kò ní affect interest Yorùbá?
Ṣẹṣẹ yìí ṣe Yorùbá ni? Ṣẹṣẹ yìí ìwọ àtẹ̀mí ní ìsìn, owó oṣù tí àjọ ń gbà ń bí Ṣèyí Fèmí náà sí, ṣe ó tó ra ń jẹ?
Èmi ò gbowó oṣù ń tèmi.
Ó gbowó oṣù, kí ló ń jẹ?
Iṣẹ́ aládàáni làwa ń ṣe.
Ilẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ ibi tẹ́yìn tí ń gbowó oṣù.
nǹkan Sórí sọmọ wípé lórí ọ̀rọ̀ interest Yorùbá, ata tẹ́tẹ́ burúkú la ta ní 2023. Ọlọ́run ló ní Ṣèyí ó wọlé padà. N ò mọ̀ pé ó lè wọlé. Kódà ó bi mí léèrè, ó ní bàbá Mọ́gàjì bóun ní bọ́ọ̀lá. Mo ní